Ikọ̀ ìpolongo ìdìbò ẹgbẹ́ òṣèlú African Democratic Congress tí gómìnà tẹ́lẹ̀rí àti aṣòfin àgbà tó ń ṣojú àárín-gbùngbùn ìpínlẹ̀ Ògùn Ìbíkúnlé Amósùn léwájú fún lọ gúnlẹ̀ sí ìjọba ìbílẹ̀ Adó-odò Ọ̀tà, níbi tí wọ́n ti ń bẹ̀bẹ̀ fún ìbò àwọn olùdìbò fún adíje ẹgbẹ́ òṣèlú African Democratic Congress nínú ìbò gómìnà tí yóò wáyé ní ọjọ́ 11 oṣù kẹta ọdún yìí. Aṣòfin Amósùn, nígbà tí ó ń bẹ̀bẹ̀ fún ìbò fún Amòfin Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ, ó sọ pé òun ṣe àtìlẹ́yìn fún un nítorí pé ó jẹ́ ẹni tí ó ṣeé gbọ́kàn lé nínú gbogbo àwọn adíje fún ipò gómìnà ní ìpínlẹ̀ yìí, tí yóò sì tẹ̀lé àwòkọ́ṣe iṣẹ́ tóun fi lélẹ̀ láti mú kí ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ògùn.
Òun ló ṣe gbé mi jáde ò wípé ìbò tó ń bọ̀ lọ́nà yìí, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ ká dìde ká wá dìbò bọ̀ mí lọ́wọ́ kí n bọ̀ ẹ́ lọ́wọ́, ADC.
Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ, nígbà tí ó ń dúpẹ́ lọ́wọ́ gómìnà tẹ́lẹ̀rí ọ̀hún, ṣèlérí láti má ṣe dójú tì í, àmọ́ kí òun tẹ̀síwájú nínú ṣíṣe àṣeparí àwọn iṣẹ́ àkànṣe èyí tí ó dáwọ́lé àmọ́ tí wọ́n pa tì báyìí.
Wípé legacy tí àwọn fi sílẹ̀ fún wa, èyí tó jẹ́ pé gbogbo wa ń tọ́ka sí lénìí, tá a dẹ̀ fi ń yangàn ẹ, legacy yẹn làwa dúró sí, ìyẹn dẹ̀ làwa máa continue.
Ikọ̀ ìpolongo ìdìbò ADC tún ṣe àbẹ̀wò sí abúlé Mẹ́kò tó wà ní Ọbádà-Oko, Àgòrò, Ìjókòó, Adó-odò, Ìlógbò, Ìyẹ́sí, Ìjú, Ìsọlọ̀, Èjìgbò, Àtàn-Ọ̀tà, Lùsádà, Ìgbẹ́sà àti Àgbárá, èyí tí gbogbo wọn wà ní ìjọba ìbílẹ̀ Adó-odò Ọ̀tà, níbi tí àwọn olùgbé ti kí wọn káàbọ̀ tọ̀yàyàtọ̀yàyà. Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ àti àwọn olóyè ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n tún ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ àwọn ọba àlàyé tó wà ní ìjọba ìbílẹ̀ náà fún ire ìbùkún. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.